Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ̀tí wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá àfáà ti jáde o láti wá fi ohun ìkìlọ̀ ránṣẹ́ sí olóyè Sunday Igboho ní pé àwọn tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣíwájú pé n tójú wọn rí, ẹjọ́ ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu bàbá àlùfáà yìí àwọn ìmọ̀ràn tó gba olóyè Sunday Igboho.
Sunday Igboho, olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ, ẹ̀mí ló mo pè ọ́ ẹ̀mẹ́ta, ó tó gẹ́ lọ jókòó rẹ̀ jẹ́. Ewé ọdán ṣe jù bẹ́ẹ̀ lọ wọ́n yo. Enough is enough, ó ti tó gẹ́. Kí n tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ yìí, lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run àpèdáhùn, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Mo sì dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa àtàtà, President Bola Ahmed Tinubu. Bákan náà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọba ìlú mi, ọba àtàtà, mo ti ṣe fídíò rẹ̀ kọjá ayo, Ọba Ládọjà, àti gbogbo àwa tí Ọlọ́run lò fún ìtúsílẹ̀ olóyè Sunday Ìgbòho. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àtẹ̀yin tẹ́ ń wò mí yìí, mo fẹ́ kẹ́ ẹ padà lọ wo díẹ̀ nínú àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn fún Sunday Ìgbòho. Ẹ lọ wo díẹ̀ bẹ́ẹ̀. Ẹyọ kan ni mo gbé, ẹyọ kan nínú ẹ̀ ni mo gbé síwájú tẹ̀ ń wò yìí, nígbà tí mo bẹ ààrẹ Bọ́lá Tinubu pé kànjọ kan bá ní gbé wanted kúrò lórí Sunday Ìgbòho. Ó lẹ wo fọ́tò ẹ̀ ní ẹ̀, fídíò ẹ̀ wà, ẹ lọ wò ní péjì mi. Sunday Ìgbòho, ọmọ Adéyẹmọ, mo tún sọ, mo tún tún sọ wípé lọ jókòó jẹ́. Ewé ọdán ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran lè jẹ. Ṣe rí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ní Nàìjíríà yìí, àyàfọ́ Ọlọ́run ló kù. Bẹ́ẹ̀ ni, àyàfi Ọlọ́run nìkan ṣoṣo ló kù sí lọ́wọ́. Olóyè Sunday Ìgbòho, èmi kàn fẹ́ kẹ́ ẹ bójú wẹ̀yìn náà yóò, ẹ bójú wẹ̀yìn dáadáa. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Awólọ́wọ̀, ẹ kọjá lọ sọ́dọ̀ Bọ́lá Ìgè, ẹyọ ẹ mọ́ gbàgbé MKO Abíọ́lá o. Nyo abẹ́ tí a gbàgbé June 12, ẹ ti gbàgbé June 12. Ṣé rí gbogbo àwọn tí wọ́n ti jà fún ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ẹ fún ìran Yorùbá, ẹ kí lọ́mọ Yorùbá ṣe fún wọn? Yorùbá ní ó pè kó lè wàá jà. Àwọn Yorùbá yìí ní ó tún pé kólókó wá mú. Bàbá Dámì, ẹ ti gbàgbé tójú yín rí táwọn DSS lóru ọjọ́ yẹn. Ẹ ó ti mú mi gbàgbé rẹ o bàbá, ìbànújẹ́ ìgbà kan. Ẹ ti yà gbàgbé nìyẹn. Ẹ táwọn DSS ṣe fún yín tó ń fojú yín rí. Bàbá Dámì, ẹ ti gbàgbé. Ṣé rí gbà tí bàbá Ògúndé tó kọrin Yorùbá ronú, ó ní nǹkan tí bàbá yẹn rí lọ́bẹ̀ kó tó wá rọ́wọ́ o. Ọmọ Adéyẹmọ, èmi tó ń wò yìí, ìgbìyànjú táwa náà ti ṣe fún ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ká tó di àtúnbí láyé Abacha, òun ló ń lọ yẹn, kì í sọ̀rọ̀ òde, ọ̀rọ̀ pọ̀. Èmi bẹ́ẹ̀ ni, ẹ lọ wádìí wò. Ẹ bá ń gbọ́ àwọn Àgbẹ̀kọ̀yà ní 80s, àmì orílẹ̀-èdè títì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn ẹlẹ́rìí sì wà rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, kò sẹ́wọ̀n tó wà ní Muslim nílùú Ìbàdàn tí ò mójú tó ń sọ̀rọ̀ yìí. Gbogbo ìlú Ìbàdàn, kò sí ọyẹ tí ò mọ̀ ojú tó ń sọ̀rọ̀ yìí níta àdánwò. Bẹ́ẹ̀ ni, ní June 12 yẹn láyé Abacha, ọ̀gá mi Dẹ̀jọ́ Ṣìbà, kọ́ ló máa ń fọ̀rún kẹ́ Dẹ̀jọ́ Ṣìbà tí wọ́n pè ní bàbá àyè, Bàbá àyè wọ́n ti dolóògbé ní 80s, àbí lọ́dọ̀ bàbá Adédìbú. Bàbá kan wà bẹ́ẹ̀ tí tó ń jẹ́, ṣé mo ti yà gbàgbé orúkọ bàbá yìí ni? Láàyè lọ́dọ̀ bàbá Adédìbú. Ìjọ tí bàbá yìí rán mi lọ sọ́dọ̀ Àbáṣà, tójú mi rí, tójú mi fojú rí, àtijọ́ yẹn mo ti mọ̀ pé yes, ayé pé méjì. Kì í ṣe yẹn mo sọ, kì í ṣe ìtàn yẹn mo wá sọ. Ìrírí làgbà. Ṣé rí bàbá Dámì? Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ẹ́ ó tó gẹ́, ẹ ṣé. Ẹ yẹ lọ wo inú Bíbélì. Ẹ lọ wo Ẹ́kísódù orí 3 àti orí 4. Nígbà tó Ọlọ́run rán Mósè láti gba àwọn ọmọ Ísírẹ́lì là kúrò lóko ẹrú. Ẹyọ Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ rán Mósè o, ẹyọ pé kó lọ gba àwọn ọmọ Ísírẹ́lì là kúrò lóko ẹrú. Kí ni wọ́n ṣe fún? Ọ̀tẹ̀. Ọ̀tẹ̀. Lọ wo ìwé Númérì orí 12. Ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ni wọ́n fi san fún. Ìgbòho. Ǹjẹ́ ẹ rántí ọ̀gágun Ọládípọ̀ Díyà? Ẹ́ ṣé ẹ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá yẹn? Ọlápọ̀ Díyà, ọ̀gágun Ọlápọ̀ Díyà. Bọ́lá ń ṣe kó yọ. Abẹ́ ti gbàgbé. Ẹ́ ìgbésẹ̀ tí bàbá yẹn gbé, mo fẹ́ kẹ́ ẹ gbé. Bàbá Dámì. Ìgbésẹ̀ tó gbé, mo fẹ́ kẹ́ ẹ gbé. Ó dákẹ́ mi ni. Tó dákẹ́ tí ò sọ nǹkan kan mọ́. Ṣẹ̀rọ̀rọ̀ orílẹ̀-èdè. Ọmọ Adéyẹmọ, lọ jókòó jẹ́. Ọmọ tó bá sípá ni ìyá rẹ̀ gbé. Ẹ ti gbìyànjú. Ẹ́ tí ì bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, tí ì bá ṣe àánú tẹ́rí gbà. Nàìjíríà. Àfibisólóore. Bàbá Dámì, sórí ìwà àtàwọn ọmọ ẹ àtìyàwó ẹ, kó lọ bọ́lọ̀ ń dúró, kó o jókòó jẹ́. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ìrírí ni o. Mo mọ tójú mi rí o. Nígbà yí Abacha June 12 yẹn. Ọpẹ́ ní fọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, àwọn tó mọ̀ wá mọ̀ wá. Ká tó di àtúnbí, ògo ni fún Jésù. Ìgbòho òòṣà, gbogbo ìwọ tó ń wò mí, tó ń gbọ́ mi, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ Ìgbòho òòṣà. Kẹ́ bá mi sọ fún pé kó lọ jókòó jẹ́. Ẹ bá mi sọ fún pé lọ jókòó jẹ́ o, ó tó gẹ́. Ẹ sáwọn èèyàn Olúwa o. Gbogbo ìgbà tẹ́ wà ní Kútònú ní Republic of Benin, èèyàn mélòó lẹ rí? Ẹ wò ìgbà tẹ́ ti dé. Ṣé èèyàn? Ṣùgbọ́n náà, ẹ̀yin náà sọ méke. Ìrírí ayé ẹ̀yin náà ti rí díẹ̀. Ṣùgbọ́n tèmi ó sọ fún yín ni pé ẹ lọ jókòó jẹ́. Ẹ lọ jókòó jẹ́ o. Ayé o. Àfọlọ́ nìkan ṣoṣo. Ọ̀rọ̀ orílẹ̀-èdè, Ọlọ́run nìkan ṣoṣo. Nígbà tí mo tún di àtúnbí tán, lọ́rọ̀ orílẹ̀-èdè, ó tún ká mi lára. Ẹ lọ wo àwọn fídíò tí mo ti ṣe. Mo tún pe àwọn èèyàn. Ok, tá a bá ṣe tàgbẹ̀kọ̀yà tí ò bọ́ sí, tá a ṣe ti bí tí ò ṣe, ok, Ọlọ́run nìkan ni ká ké pè. Mo ní kán jẹ́ ká wá lọ gbàdúrà nígbà mo dàtúnbí tán. Èèyàn kan ṣoṣo ló dá mi lóhùn ní gbogbo Nàìjíríà. Láti Kwara lẹ́ni yẹn ti dá mi lóhùn. Obìnrin tó ni. Nígbà mi ní mo wá àwọn èèyàn tájọ lọ gbàdúrà o. Ká gbàdúrà ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí o. Bàbá Dámì, lọ jókòó jẹ́, ojú tó fámílì rẹ. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Àgbàrá òjò olóòní lé wò, Ọlọ́run ni ò gbà fún wọn. Àbọ̀rọ̀ tó fọ́mọlúàbí o. Tó bá dénú ẹ̀, kó di dídí o. Ayo, ayo. Ẹ bá létí kó gbọ́. Ntẹ́mi sọ fún àwọn ọmọ ìjọ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín lórúkọ Jésù. Ìwọ tó ń wò mí, tó ń gbọ́ mi, àdúrà tí bàbá ní a máa gbà kàn pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ni. Sọ fún Ọlọ́run: Ọlọ́run ẹlẹ́dàá mi ò, má jẹ́ kí wọ́n fi ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ àwọn ọmọ mi ṣe ètùtù fún orílẹ̀-èdè yìí. Sọ di àdúrà.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.